Àwọn ológun tó gbàjọba ní Niger tún gbọ̀nà àrà yọ o. Ó ní gbogbo ariwo tẹ̀ ń pa, ariwo tiyín lẹ̀ ń pa, ẹ̀gbọ́n tó ṣe ni. Ó ní mo pàṣẹ ní o decree, ó gbé decree tuntun ta o. Ó níjọba tuntun a ti gbé kalẹ̀, ó yan àwọn mínísítà ìyẹn 21, 21. Ó ní ECOWAS tiyín lẹ̀ ń sọ, àwa ti gbé ìjọba tuntun, a ti gbé dìde. Ibo lọ̀rọ̀ dé dúró? Kí ni ìgbésẹ̀ tí Tiani tó tún gbé o? Ẹ̀yin èèyàn, mo tún ti gbé tuntun dé o. Ó gbóná fẹlifẹli fẹlifẹli, láǹgbẹ̀jìnà láǹgbẹ̀jìnà. Ẹ máa pín, ẹ wò ó bó ṣe ń lọ. Nǹkan èyí tó mọ̀ tó ń tẹ̀ wá lọ́wọ́ tó kàn wá kú o, ó mọ̀ lámọ̀ tí gbọ́ níbi tí ààrẹ ológun ìyẹn General Abdulrahman Tiani tó ti lọ sórí afẹ́fẹ́ o, orí tẹlifíṣàn ìlú wọn. Kódà lóru àná mọ́jú òní ni o ló ti ń pariwo lọ́wọ́ announce. Ó ní òfin tuntun, mo gbé decree tuntun dé o. Kí wàá ní decree tuntun tí Tiani gbé dé? Ó ní gẹ́gẹ́ bẹ́ẹ̀ ti mọ̀ tẹ́lẹ̀ wípé a ti yan prime minister, prime minister tán yàn, òun náà porúkọ ẹ̀ ní Lamine Zeine. Ẹ ó lóun làwọn fi jẹ́ prime minister. Ó ní ṣùgbọ́n báyìí a ti gbéjọba tuntun kalẹ̀, àwọn mínísítà 21, 21 ministers tí ó bá prime minister tí ó bá ṣiṣẹ́, ó láwọn ti gbé dìde. Òun ti announce orúkọ gbogbo wọn, ó bá bẹ̀rẹ̀ sí ní kà wọ́n lẹ́yọ kọ̀ọ̀kan. Bẹ́ẹ̀ bá sì gbàgbé, àná òde yìí lámọ̀ rí ìyẹn gómìnà àná nípìn ní Central Bank Nàìjíríà, ìyẹn Lamido, tó lọ sí Nìjẹ́, táwọn èèyàn ti ń dunnú wípé ó dàbí pé ọ̀rọ̀ yìí ń lójú bọ̀. Ṣùgbọ́n ń tá a ṣàdédé rí lóru àná mọ́jú òní ni wípé ọ̀gá ológun tó dìtẹ̀ gbàjọba, ó ní ẹ gbọ́, ìjọba tuntun ti ṣe kíni, ó ti bẹ̀rẹ̀ ní Nìjẹ́. Ó ka orúkọ gbogbo wọn lẹ́yọ kọ̀ọ̀kan, gbogbo wọn jẹ́ 21. Ó láwọn yìí ní ìjọba tuntun tí wọ́n mọ̀ ṣèjọba. Nínú àwọn èèyàn tó wá announce orúkọ wọn, àwọn ọ̀gá ológun wọ́n wà ńbẹ̀ lẹ́yọ kọ̀ọ̀kan. Bẹ́ẹ̀ bá sì gbàgbé, gẹ́gẹ́ bí ìròyìn èyí tá a ti rò tẹ́lẹ̀, òní yìí gangan làwọn àjọ ECOWAS wọ́n ń ṣèpàdé wọn lọ l'Àbújá báyìí. Kódà wọ́n lóhùn tí ń yí padà o, wọ́n láàrẹ Tinubu ti sọ̀rọ̀. Ṣùgbọ́n nínú àwọn ìròyìn míì tuntun tó ń bọ̀ láìpẹ́, subsequent news tá a máa mú wá, gbogbo ohun tó bá jẹ́ àbájáde ìpàdé ECOWAS tí wọ́n ń ṣe lọ́wọ́ l'Àbújá, níbi tí gbogbo àwọn ààrẹ orílẹ̀-èdè tí wọ́n ti péjọ, tí wọ́n ti ń ṣèpàdé, ìyẹn ti West Africa, àmúwá fẹ̀yìn èèyàn wa. Ṣùgbọ́n the latest update èyí tó tẹ̀ wá lọ́wọ́ báyìí, òun láti gbọ́ wípé ààrẹ ológun ìyẹn tó gbàjọba lọ́wọ́ Bazoum ìyẹn lórílẹ̀-èdè Niger, ó ti ṣe kíni, ó ti kéde o, ó kéde ìjọba tuntun. Ó láti gbé ìjọba tuntun dé, decree tuntun lélẹ́yìí, àwọn tí ó mọ darí yín rèé. Ó dárúkọ wọn lẹ́yọ kọ̀ọ̀kan. Prime minister tuntun, ààrẹ àná tí wọ́n gbàjọba lọ́wọ́ ẹ̀ rèé. Ẹ rí i pé fídíò náà ti ń káàkiri tí wọ́n ní wípé wọ́n ti yọ̀ǹda ẹ̀, wọ́n ò yọ̀ǹda ẹ̀, ń bẹ lọ́dọ̀ àwọn ológun. Ṣùgbọ́n Tiani ẹ tó jẹ́ major general, ọ̀gá ológun tó gbàjọba lọ́wọ́ ààrẹ àná ìyẹn Bazoum, ó ti kéde o ìjọba tuntun. Ẹ mọ̀ wá gbàgbé, àwọn àjọ ECOWAS tí wọ́n jẹ́ Economic Community of West African States, àwọn announce tẹ́lẹ̀ wípé ọjọ́ 7 làwọn fún Sunday tó kọjá lọ́jọ́ 7 pé tó sọ fún wọn wípé kò kàn yín, ìlú tiwa ni, ìlú olómìnira ni wá, n tó bá wù wá la lè ṣe. Lẹ́yìn ọ̀rẹ́ yẹn ló di wípé ó tu ojú òfurufú pé ẹni aeroplane tó bá ta fẹ́lẹ́fẹ́lẹ́, àwọn ó ṣe kíni, àwọn ó jábọ́, pé ẹ fi tiyín ṣe tiyín. Bá a ti ń sọ̀rọ̀ lọ́wọ́lọ́wọ́ báyìí, ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ni wọ́n ti ń sọ̀rọ̀ lórí wípé kí wọ́n ṣe sùúrù o. Ṣùgbọ́n ní bá a ti ń sọ̀rọ̀ lọ́wọ́lọ́wọ́, ìpàdé kan lọ l'Àbújá pẹ̀lú gbogbo àwọn olórí orílẹ̀-èdè tí ECOWAS tí wọ́n ń ṣèpàdé lọ́wọ́. Ṣùgbọ́n latest one báyìí ni wípé Tiani ti gbéjọba tuntun kalẹ̀. Ó ní mo ṣòfin tuntun, ìjọba tuntun, prime minister àti yàn àwọn minister 21, ìyẹn 21, tí ó mọ bá àwọn minister tí ó bá prime minister ṣiṣẹ́, gbogbo wọn ti ń bẹ ní sẹpẹ́. Ẹ̀yin èèyàn, àwọn aráàlú gan, ẹ̀yà ẹ̀ bá gbàgbé, inú wọn ń dùn pé ìjọba ológun dé. Kí wá ní ká wá ṣe báyìí? Ó dàbí wípé Tiani yìí kò ṣe kí ni, ó lóun ò rán anybody, ó ní kò sí ìpadà sẹ́yìn nínú ìjọba ológun. Ṣèjọba wà á padà bọ́ sọ́wọ́ alágbádá ní Nìjẹ́ àbí ò ní bọ́ sí ẹ? Ṣé yóò padà dógun àbí ò ní padà dógun? Ẹ já máa bá bọ, ká máa wo ibi tí gbogbo ẹ̀ yóò já sí. Mo ní kí n sáré mú eléyìí wá lóní bẹ́lẹ́ ń já ni o fẹ́yìn èèyàn wa. Latest update lórí ọ̀rọ̀ Ti Nìjẹ́ táwọn ológun ti gbàjọba ni. Kí ni ń lọ lẹ́kọ́wàsì? Kí làwọn olórí orílẹ̀-èdè tí wọ́n péjọ, kí ni wọ́n ń sọ lọ́wọ́? Láìpẹ́ láì jìnnà, àmọ́ tuntun wá fẹ́yìn èèyàn wa lórí ẹ̀. Bẹ́ẹ̀ yóò bá tí ì follow wa lórí ìkànnì yìí, ó yá, ẹ follow, ẹ subscribe. Ẹ láìpẹ́ láì jìnnà, àtúmọ̀ mú tuntun wá. Ẹ ṣe ń tẹ̀ ń wò wá o, bó ṣe ń lọ.
Àràbà tẹlifíṣàn ní.
Tẹlifíṣàn ni ó.
Online TV tàráyé ń gbọ́. Àràbà tẹlifíṣàn ní ó. Online TV táwọn ayé ń wò.
Ẹ tún gbé kí n gbọ́.
Àràbà tẹlifíṣàn ní ó.
Wọ́n ń gbọ́ káàkiri.
Online TV tàráyé ń gbọ́.
Online
Àràbà tẹlifíṣàn ní ó. Online TV táwọn ayé ń wò.
Online TV. Àní bó jẹ́ ti ká pèdé àsìkò, bó jẹ́ ti kàkà ròyìn bó ṣe ń lọ o káàkiri àgbáyé. Ọ̀gá ni wọ́n o láwùjọ sọ̀rọ̀sọ̀rọ̀ kíkẹ́ olóbùrò.
Kójọ tẹ́yẹkẹyẹ.
Àní nílùú London.
Wọ́n ń gbọ́ wa.
Àní lamẹ́ríkà o.
Wọ́n ń gbọ́ wa.
Ní gbogbo Yúróòpù pátá.
Wọ́n ń gbọ́ wa.
Ọmọ Yorùbá ní diaspora.
Wọ́n ń gbọ́ wa.
Ojú wa tó lé, ojú wa tó kó, ọjà tábà tún wá polówó láráyé fẹ́ràn.
Àràbà tẹlifíṣàn ní ó. Online TV tàráyé ń gbọ́. Àràbà tẹlifíṣàn ní ó. Online TV táwọn ayé ń wò.